Nígbà tí ò tíì sí níná owó, wọ́n máa ń fi nǹkan jìrọ̀ fúnra wọn nígbà náà ni. Ẹni tó bá ní epo yóò lọ bá elélùbọ́ ńlé láti fi pààrọ̀. Ẹni tó bá ní ẹmu tó sì nílò iṣu yóò lọ bá oníṣu láti fi ẹmu pààrọ̀ iṣu. Ẹni tó bá ní àgbàdo ńlé ńkọ́, yóò lọ bá ẹlẹ́wà láti fi pààrọ̀. Nígbà tí ojú tún là díẹ̀ sí i, wọ́n mú owó ẹyọ wọ́n fi kún àwọn bíi ìlẹ̀kẹ̀ náà ọ̀nà wọ́n fi kún ìgò, iyọ̀, ábílílí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n owó ẹyọ ló wọ́pọ̀ ńgbà náà tán máa fi ń ṣe owó fúnra wọn. Nínú omi òkun ni wọ́n máa ti ń rí owó ẹyọ tí mò ń sọ nípa ẹ̀ yìí. Nígbà tí ojú là díẹ̀ tó di ọdún 1880 ní owó àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà jáde lábẹ́ ìṣàkóso àwọn òyìnbó aláwọ̀ funfun. Owó tán kọ́kọ́ ṣe nígbà náà ní ọdún 1880 tí mò ń wí, òun náà ní shilling tá a mọ̀ sí sílè àti penny tá a mọ̀ sí éńpìnì. Tó ga jùlọ ńgbà náà, òun náà ní 1 shilling àti 1 penny, yíyún sílè kan àti éńpìnì kan. Wọ́n sì ná owó náà láti ọdún 1880 títí tó fi di ọdún 1912, tó ṣe déédéé ọdún 32, ìyíhun 32 years. Ní ọdún 1912 yìí ní ilẹ̀ adúláwọ̀ mẹ́rin, ìyíhun Nàìjíríà, Ghana, Sierra Leone, Gambia, tí wọ́n parapọ̀ pẹ̀lú àjọ kan tó kó wọn sòdí, ìyíhun West Africa Currency Board tá a mọ̀ sí WACB, láti gbé owó pépà àkọ́kọ́ jáde, £1, ìyíhun tá a mọ̀ sí pọ́ùn kan, tí owó ẹyọ tó ga jù nígbà náà sì wà ní sílè kan, ìyíhun 1 shilling. Wọ́n ná àwọn owó yìí láti ọdún 1912 títí tó fi di ọdún 1959. Nígbà tó di ọjọ́ 1 oṣù keje ọdún 1959 yìí ní báńkì àpapọ̀, yíyún CBN, gbé owó tuntun ilé wa jáde, tí owó tí àwọn àjọ West African Currency Board, ìyẹn WACB, tí owó tí wọ́n gbé jáde ń kẹ́sẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀ fún bí ọdún 3 gbáko. Láti ọdún yìí, ìyẹn 1959, títí di ọdún 1962, ìyẹn ọjọ́ 1 oṣù keje, lówó náà ń kẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀ ti rí i pé ọdún 3 gbáko òun ni owó náà fi ń kẹ́sẹ̀ ńlẹ̀ díẹ̀díẹ̀. Owó tí báńkì àpapọ̀ ilé wa yí nígbà náà, wọ́n yí sáwọ̀ tilẹ̀ wa náà ní orúkọ àlàjẹ Nàìjíríà tí a wà ní Federation of Nigeria, tí wọ́n sì yí sí Federal Republic of Nigeria. Nígbà tí ogun abẹ́lé ṣẹlẹ̀ ní ọdún 1968 ni wọ́n tún yí owó náà padà. Nígbà tó di ọjọ́ 1 oṣù kínní ọdún 1973 ni wọ́n gbé owó náírà àkọ́kọ́ jáde, tí wọ́n sì fi pààrọ̀ pọ́ùn. Náírà tí owó náírà tí à ń ná jẹ́ ó jáde látara orúkọ Nàìjíríà láti ọwọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Shehu Shagari ni mínísítà fún ètò ìṣúná nígbà náà. Owó náírà tó jẹ́ owó ẹyọ nígbà náà, òun náà lẹ̀ ń wò lójú ìwòran yìí: ààbọ̀ kọ́bọ̀, kọ́bọ̀ kan, kọ́bọ̀ 5, kọ́bọ̀ 10, sílè 2.5. Nígbà náà, owó náírà kan, ìyẹn ₦1, ṣe déédéé £1. £1 ó ṣe déédéé ₦1, nígbà tí ₦1 ṣe déédéé 10 shilling, tí 100 kọ́bọ̀ tó sì ṣe déédéé ₦1 nígbà náà. Nígbà tó di ọjọ́ 11 oṣù kejì ọdún 1977, 20 náírà jáde. Owó yìí ni ó jẹ́ owó àkọ́kọ́ tí ó gbé orúkọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àpọ́nlé ọ̀gágun Muritàlá Ramat Muhammed tí wọ́n ṣekú pa ní ọdún 1976. Nígbà tó di ọjọ́ 2 oṣù keje ọdún 1979, owó tuntun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló jáde, ìyẹn ₦1, ₦5 àti ₦10. Owó mẹ́tẹ̀ẹ̀ta yìí gbé àwọ̀ ọmọ Nàìjíríà wọ̀, àwọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ṣiṣẹ́ takuntakun. Ní oṣù kẹrin ọdún 1984, wọ́n pààrọ̀ àwọ̀ owó yìí láti dènà jẹgúdújẹrá nígbà náà. Nígbà tó di ọdún 1991, 50 kọ́bọ̀ tó jẹ́ pépà àti ₦1 wọ́n yí padà sí owó ẹyọ láti dènà kíkó owó sá lọ sí òkè òkun. Ọdún 1999 yìí kan náà, nítorí ètò ọrọ̀ ajé kó lè rajaja sí i àti sísan owó kó lè jẹ́ ìrọ̀rùn, wọ́n gbé ₦50 alápapọ̀ jáde. Nígbà tó di ọdún 1999, wọ́n gbé ₦100 alápapọ̀ jáde. Nígbà tó di ọdún 2000 ńkọ́, wọ́n gbé ₦200, yíyún 200 náírà, wọ́n gbé jáde. Nígbà tó di ọdún 2001, wọ́n gbé 500 jáde. Ìgbà tó tún di ọjọ́ 12 oṣù kẹwàá 2005, wọ́n gbé 1000 alápapọ̀ jáde.
Ọjọ́ 28 oṣù kejì ọdún 2007, kí ètò ọrọ̀ ajé lè rajaja sí i, wọ́n gbé ₦20 tó jẹ́ owó láìlọ́ọ̀nù jáde tí a mọ̀ sí polymer, tí ₦50, ₦10, ₦5 sì gbé àwọ̀ ọ̀tun wọ̀. Owó ẹyọ náírà 1 àti 50 kọ́bọ̀ náà gbé àwọ̀ ọ̀tun wọ̀ nígbà náà, tí wọ́n sì tún gbé ₦2 léde tó jẹ́ owó tuntun tó jẹ́ owó ẹyọ. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ à ń ná àwọn owó tí ó wà ńlẹ̀ yìí lọ. Nígbà tó di 2009 ní 30 ọjọ́ oṣù kẹsàn-án ní ₦50, ₦10, ₦5 náà di owó láìlọ́ọ̀nù tá a mọ̀ sí polymer láti tẹ̀lé ₦20 tó jẹ́ polymer. Ọjọ́ 12 oṣù kọkànlá ọdún 2014 ní báńkì àpapọ̀ ilé wa ni wọ́n fi àtúnṣe bá owó náírà múrí 5, ìyẹn ₦100, láti ṣe ayẹyẹ 100 years, ìyẹn 100 ọdún, tán sì fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan kún. Ọ̀rọ̀ tán fi kún náà ni "One Nigeria, Great Promise". Gbogbo owó náà là ń ná di ọdún 2022 kí gómìnà àgbà báńkì àpapọ̀ tó sọ pé owó náírà ₦200, ₦500 àti 1,000 yìí yóò gbé àwọ̀ ọ̀tun wọ̀. Pẹ̀lú ìbuwọ́lù ààrẹ Muhammadu Buhari láti dẹ́kun gbogbo ìwà àjẹbánu, jàǹdùkú, ajínigbé àti ìwà àìtọ́ tí wọ́n sọ pé wọ́n máa ń béèrè fún owó ₦200, ₦500, ₦1,000 láti gba àwọn tí wọ́n bá gbé kalẹ̀. Sì jẹ́ pé ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2022 ni wọ́n sọ pé owó náà ó ti máa jáde. Owó àtijọ́ yóò sì máa padà sí ilé ìfowópamọ́ di ọjọ́ 31 oṣù kínní ọdún 2023, tí wọ́n sì sún ìgbésẹ̀ yìí síwájú ní ọjọ́ 19 oṣù kínní ọdún 2003, pé àwọn èèyàn lè máa ná owó àtijọ́ yìí lọ títí di ọjọ́ 10 oṣù kejì ọdún 2003.